Pẹ̀lú bí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun bó ṣe ti wọlé tán báyìí, ọ̀kan pàtàkì lára àwọn ọmọlẹ́yìn gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó súnmọ́ púpọ̀, ìyún ọlọ́lá jùlọ Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá, tí ó ní kàn fi orúkọ bòun láṣìírí lásìkò tó ń tú àṣírí fún ìwé ìròyìn Nigerian Punch, ìyún ìwé ìròyìn The Punch tó ń tú àṣírí fún wọn, ó mà ti sọ̀rọ̀ lórí tó fa wàhálà láàrin Oyinlọ́lá àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọlọ́lá jùlọ Nurudeen Jackson Adémọlá Adeleke, tó sì jẹ́ kó di mọ̀ pé Adeleke gan inú gungi kọjá ewé, àti pé láàrin gbogbo àwọn táwọn ń tẹ̀lé Ọlágúnsóyè Oyinlọ́lá, gbogbo àwọn làwọn mọ àṣírí tó ń tú fún ìwé ìròyìn Punch yìí. Ẹ rántí wípé ara òrokùn ara òrò ẹdí ẹni ọ̀rọ̀ àjọṣepọ̀ àárín gómìnà Adémọlá Adélèké àti Ọmọọba Ọlágúnsóyè Oyinlọ́lá tó darí ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin ọdún 2003 sọdún 2010, tó sì jẹ́ pé níṣe ni àwọn méjèèjì ni wọ́n ti ń sọ̀kò ọ̀rọ̀ síra wọn ní ẹnujọ́ mẹ́ta yìí. Ṣé tẹ́lẹ̀ ẹ̀yìn gómìnà Adémọlá Adélèké ìní Ọmọọba Ọlágúnsóyè Oyinlọ́lá ń ló wà tẹ́lẹ̀, lójijì ìlú sì jẹ́ kàyéfì ní ọ̀sẹ̀ tó kọjá nígbà tó kéde wípé òun ti fòǹtẹ̀lù olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyàn Aṣíwájú Bọ́lá Oyèbámijí. Ọ̀rọ̀ yìí ló sì jẹ́ kí gómìnà Adémọlá Adélèké kó máa fi ìbínú sọ̀rọ̀ sí Oyinlọ́lá pé aláìmoore ni, lẹ́yìn ìgbà tó gba mọ́tò tuntun lọ́wọ́ òun ń ló dalẹ̀ òun. Ṣá o, nínú ìròyìn tí ìwé ìròyìn Punch tán gbé jáde lọ́jọ́ Ẹtì tí ṣe Friday ọ̀sẹ̀ yìí ni wọ́n ti jẹ́ kó di mọ̀ pé ọ̀kan lára àwọn ọlọ́wọ̀ tún Oyinlọ́lá ó tú àṣírí tó fa ìjà àwọn méjèèjì gan. Ó ní nígbà tí Adeleke tó fẹ́ kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP, ó fọ̀rọ̀ lọ Oyinlọ́lá wípé ẹgbẹ́ òṣèlú wo ni káwọn lọ. Bẹ́ẹ̀ ló Oyinlọ́lá sọ fún wípé táwọn bá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Accord Party, ó dára. Ó ní lásìkò tó ń sọ̀rọ̀ yìí, orílẹ̀-èdè Amẹ́ríkà ìní Adeleke wà ó, ṣùgbọ́n ó ní bí Adeleke ṣe dé, kò fi tó Oyinlọ́lá létí mọ́ tó fi lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Accord Party. Ó níbi tí wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ rí o. Bákan náà, ó ní Adeleke ó ní kò bọ̀wọ̀ fún Oyinlọ́lá rárá, kò sì pọ́n lé gẹ́gẹ́ bí gómìnà tẹ́lẹ̀ tó máa ń ṣàtìlẹ́yìn fún. Ó ní ò tiẹ̀ náà ní rárá. Ó ní ipò tó wá fún Oyinlọ́lá, ó ní olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ òṣèlú ètò ní Oyinlọ́lá tó wò pé ike òun kéré, tó sì fún ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn ẹ̀ ní ipò náà. Ṣùgbọ́n ó ní kàyéfì ló máa jẹ́ fún Oyinlọ́lá nígbà tí Adeleke ò sanwó oṣù fún ẹni tí Adeleke tí Oyinlọ́lá fún nípò olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ òṣèlú tó fún un, tó sì ní eléyìí ìlú di wàhálà. Bákan náà ni ẹni náà tó tú àṣírí wípé mọ́tò tí Adeleke ń sọ pé òun fún ọ̀gá àwọn, kì í ṣòun ló fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ní ẹ̀tọ́ Oyinlọ́lá sì ni, tó sì ní gbogbo nǹkan yìí ń lọ ń fa wàhálà láàrin àwọn méjèèjì.